Mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tí ó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, ó mà ti ju òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, tó ṣe igbákejì ààrẹ Nàìjíríà láàrin ọdún 1999 sọdún 2007. Ó ti ju òkò ọ̀rọ̀ sí ọ wípé bí ètò ìdìbò ọdún 2027 bí ó bá fi dé, ó lé ní ìpínlẹ̀ Rivers, kí Àtíkù kó yọ sọ pé ó ti lọ o, èèyàn pé kò lè rí ìbò ní ìpínlẹ̀ Rivers rárá. Kódà, ó ní ìdá 10 ló kéré jù nínú ìdìbò ìpínlẹ̀ Rivers, ó l'Àtíkù ò lè rí rárá, àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ni gbogbo àwọn bá lọ ní ìpínlẹ̀ Rivers tí àwọn yóò sì kó ìdìbò àwọn táwọn yóò kó fún. Kì í ṣe èrò ìmọ̀ pé ọ̀tá àti orogún ìní Àtíkù àti Wike jẹ́ nídìí òṣèlú, nítorí pé ara àwọn tó bá èròǹgbà àti ìlàkàkà Àtíkù jẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, ògúnná gbòǹgbò ní Wike, nítorí pé àwọn ló gbàbọ̀dé fún un tán lọ ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi di ààrẹ. Ẹ rántí pé Wike ló ṣíwájú àwọn gómìnà bíi mẹ́rin míì pẹ̀lú ẹ̀ tí wọ́n gbọ́n jẹ́ márùn-ún tán pera wọn ní Governor 5, ìyẹn G5, láti dìtẹ̀ mọ́ Àtíkù wípé Haúsá ló fẹ́ tún ṣe ààrẹ àwọn lẹ́yìn tí Haúsá parí ìjọba ọdún 8, tó sì jẹ́ pé eléyìí ni ló jẹ́ káwọn èèyàn wọ̀nyí kí wọ́n lọ ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí tó jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó padà dá Wike náà lọ́lá tó fi ṣe mínísítà ọ̀rọ̀ lu Àbújá. Ṣáà pẹ̀lú bẹ́tò òdìbò ọdún 2027 bó ṣe ń kanlẹ̀kùn, tí Alhaji Atiku Abubakar tó ti jẹ́ kó di mọ̀ pé òun yóò tún díje du ipò ààrẹ náà, níṣẹ́ ni Wike ti jẹ́ kó di mọ̀ pé Àtíkù ó ń fi àsìkò ààrẹ ṣeré ni ò, nítorí pé kò lè di ààrẹ, àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò parí sáà kejì ẹ̀. Lópin ọ̀sẹ̀ tó kọjá tí gómìnà Wike àti gbogbo àwọn olóṣèlú tí wọ́n lẹ́nu wọ́n nífọ̀n lẹ́ẹ̀kanná ní ìpínlẹ̀ Rivers tí wọ́n ṣe ìpàdé lórí ètò ìdìbò tó ń bọ̀, ẹni Wike jẹ́ kó di mọ̀ wípé Àtíkù Abubakar kò lè rí ìdá 10 ìbò tí àwọn èèyàn yóò dì ní ìpínlẹ̀ Rivers. Ó ní gbogbo àwọn ìpínlẹ̀ Rivers ni wọ́n ti kọ̀yìn sí Àtíkù, tó sì ní ó kàn fi àsìkò ẹ̀ ṣòfò lásán ni, kò lè rí ìbò lọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ ni Wike tó jẹ́ kó di mọ̀ pé ẹni tí ó rí ìbò tó pọ̀ jù lọ́dọ̀ àwọn rẹpẹtẹ, òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní kí wọ́n wẹnu ilẹ̀ kan wẹnu ọkọ̀ ní tí Tinubu ṣe fún àwọn ní ìpínlẹ̀ Rivers. Oníjọba kan ò ṣe rí, ó sì gbìyànjú púpọ̀. Ṣùgbọ́n nígbà tó ń fèsì, Àtíkù nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀, ọ̀gbẹ́ni Phrank Shaibu, ó jẹ́ kó di mọ̀ pé ìsọkúsọ ni Wike ń sọ. Ó lẹ́nìkan kò lè sọ ibi tí gbogbo ìpínlẹ̀ Rivers yóò dìbò sí, tó sì ní ìwà tí Wike fi hàn yóò fi hàn pé òun àti Tinubu ọ̀gẹ́ ẹ̀rù bà wọ́n pé wọ́n ti fẹ́ lé wọn kúrò lórí àlééfà.